Tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Ewé ni mo ti mú wá sórí ìkànnì yín. Black Wedding, apá kẹta tẹ́ ti ń béèrè fún látijọ́ yìí. Òun ni mo mú wá fún yín, ẹ̀yin tèmi. Ó ti jáde, ó ń gbóná wìtìwìtì. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ tara ṣàkẹ́ lọ wo Black Wedding apá kẹta. Ẹ̀yin tẹ́ ẹ tí wo apá kìíní, apá kejì, ẹ tètè lọ wò ó torí apá kẹta ló ti wà lọ, tó ti wà ń ta báyìí, like as e dey hot. Ẹ mọ̀ pé movie tẹ́ ń bá gbé wá síbí báyìí, ó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ ni. Ibo lẹ máa ti wá rí Black Wedding apá kẹta wò? Orí Shy World TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Kẹ́yìn náà lè rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Kẹ́yìn lè rẹ́kọ̀ọ́ yẹn kọ́ ní like ní báwo mo ṣe ní òṣùwọ̀n. Ẹ understand, ẹ̀yin tèmi. So ẹ tètè lọ tara ṣàṣà báyìí, kẹ́ tètè lọ wo Black Wedding lórí Shy World TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Ó ti jáde, ó ń gbóná wètèwètè wètèwètè. Ẹ tètè lọ bò bí èèrà ṣúgà. Ṣẹgbẹ́ ẹ̀yin tèmi. Ibi tẹ́ tí wọ́n á mú owó tẹ́ tí fi data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wa ò ní fọ́, ojú tẹ́ fún wa náà kò ní dí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ tẹ ẹ comment, kẹ́ share, kẹ́ like. Bá mo ṣe fẹ́ sọ, ẹ má bínú. Ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀, ire o.